Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Àtótó arére bẹ́kúlé gbọ́ kó sọ fún toko. Gbogbo èèyàn tí ń bẹ nílẹ̀ yìí, tó bá dọjọ́ 19 oṣù kejìlá títí dọjọ́ 22 oṣù kejìlá, ẹ jẹ́ jọ pàdé níbi ìgbéyàwó alárinrin Sunday pẹ̀lú Blessing lẹ́dọ́. Ká lọ bá wọn jó mùkúlùmùkẹ́, ká lọ bá wọn gbégbá ọpẹ́ gẹ́ngẹ́ níbi tó nílùú ó ti máa tọ̀pá bọ́ọ̀lù, táwo ewúro ti máa fọ́n bí èèyàn. Àbẹ́ mọ Sunday Olúwatósìn tí mò ń wí ni Johnson Mike ní France àti ní gbogbo Amẹ́ríkà pátápátá. Ó ní former president àwọn ọmọ Yorùbá lórílẹ̀‐èdè France nígbà yẹn, tó tún jọ́ mẹgbẹ́ Kegite Club ìyẹn ní diaspora. Ẹni ńlá ni bẹ́ẹ̀ èèyàn yìí ni ẹ lè rí gẹ́gẹ́ bí small body, ṣùgbọ́n big engine níbẹ̀ nínú ẹ̀ tí ń gbé ká. Bírú wọn bá fẹ́ ṣayẹyẹ, a gbọ́dọ̀ polongo wọn káàkiri délé dóko ni. Ìgbéyàwó tẹnubàpò kọ́ lè yí o, ìgbéyàwó alárinrin ni tó fẹ́ mi gbogbo òlú títì. Ìgbéyàwó Olúwatósìn Sunday pẹ̀lú Ọmọjẹ̀mẹ́ Blessing, òun làkọ́kọ́ tó máa mi tí gbó ti jù lẹ́dọ́. Ayẹyẹ ńlá ni tó fẹ́ gbàlejò àwọn olówó alágbára. Ìgbéyàwó títẹrú tọmọ ọmọ ròyìn ni táyé ó fi kásẹ̀ ńlẹ̀. Ìpalẹ̀mọ́ ti ń lọ nílùú Ìbíní lọ́wọ́lọ́wọ́ o. Èèyàn tó bá ti dẹ́dó yóò ṣe bọ́lá gan nígbéyàwó ni. Sátidé tó máa pọnmọ́re, ọjọ́ ńlá gan láti máa fura. Èèyàn tó bá ti dédìlé àwọn ẹrú wúṣẹ́ I believe ní akẹ́nuwà ọ̀fun igun nílùú Ìbíní yóò ti mọ̀ pé gbéyàwó ń bọ̀. Tẹ́ ẹ bá tún wá kọjá lọ sí Dànrè nípínlẹ̀ Ondo, láti ìdílé late Johnson Ogúndojú pẹ̀lú Mrs Florence Ogúndojú, ìyẹn ìdílé ọkọ, ẹ ti máa mọ̀ páyẹyẹ kan ń bọ̀ tó fẹ́ mì gbòòrò. Ayẹyẹ ìgbéyàwó Sunday pẹ̀lú Blessing ni akọjá ohun èèyàn ń ròyìn. Olódùmarè ooo, àfọjọ́lé ọlọ́wọ́ o, kẹ́nikẹ́ni ó mọ̀ ṣe yàn kú nílé ọkọ àti nídìílé ìyàwó. Gbogbo ẹni tí ń bọ̀ láti ìrìn àjò, jẹ́ wọ́n fayọ̀ débí, kíkú ọmọ ṣe pẹ́ nìkọ̀ọ̀kan nínú wọn. Bí wọ́n bá parí ìgbéyàwó tán, kí wọ́n tó padà sí ibùgbé wọn náà láyọ̀. Olúwa, ìgbéyàwó Olúwatósìn Sunday pẹ̀lú Ọmọjẹ̀mẹ́ Blessing, dákúnjẹ́ ó ṣèṣore, kí wọ́n má ṣe dájọ́ ìgbéyàwó lékú lọ́wọ́, kí wọ́n ó bí sun, kí wọ́n sì bí wálẹ̀, kọ́mọ rere ó yí wọn ká nílé wọn, kí ìgbéyàwó ọ̀hún kọ́ wá má ṣe dohun àbámọ̀. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, kọ́ má ṣe ráàrin wọn fi ṣe bùgbé, kí wọ́n pẹ́ fúnra wọn lọ́ọ̀dẹ̀ ara wọn dọjú ogbó kánrin kéṣe. Kéṣù ọmọ ṣe yà wọ́n o, ọmọ lèrè gbéyàwó kí wọ́n rèrè tó pọ̀. Olúwatósìn Sunday ọ̀kàrẹ̀ àpọ́nbẹ́pọ̀rẹ́ ẹlẹ́wà ọkùnrin, ọkùnrin ká ọkùnrin kó, àpáta le olóko dá sí, dààmú dààbò, ẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo, awọ̀lùmọ̀tẹ́ àtàjòwò àgbòye nílé, arélumọ bí owú, agogéńdé bí ẹni gẹṣin, ọ̀sọ̀kòjàlúmọkùnrin wòrò wàrà, à ń lé bọ̀ lẹ́yìn, jagunlabi ńlára wájú. Olúwatósìn Sunday òkòjà tẹnu gbọ́njò. Ìwà ní kẹ́kọ̀ọ́ ìyàwó kí n má ṣe kí aya rẹ̀ ọmọjẹ̀mẹ́ Blessing, ìyàwó rere lọ́ọ̀dì ọkọ, dúdú yẹmí tó bọ́ra lẹ̀ torí ròǹdòròǹdò, dúdú parí ọlá, ẹni tó dára bí egbin, eyín mẹ́nugún ẹlẹ́rìn ẹ̀yẹ ni, arìn bí ẹni ẹgbẹ́ ń dùn. Ẹgbẹ́ òdùn ẹlẹ́gàn ni ò fẹ́ kí ẹni tí ń kọjá lọ́nà tí gba ọkùnrin pàdé tí ń dúró, wọ́n ní bẹ́lẹ̀ ọ̀bájọ́kọ a sì jálẹ̀ ọ̀kan ni ọ̀bá jẹ́. Dúdú yẹmí ọmọbìnrin àrímọ́lẹ̀ lọ́ni, ọmọ kan ṣoṣo bí ẹgbẹgbẹ̀rún èèyàn. Gbogbo èèyàn ẹ má ṣe gbàgbé o wípé látọjọ́ 19 oṣù kejìlá, on the 19 of December, láti máa bẹ̀rẹ̀ gbéyàwó nílùú Ìbíní. Ayẹyẹ ńlá tó fẹ́ gbòdìdí ọjọ́ 4 gbáko lọ́wọ́ wa ni, torí báwọn èèyàn jàǹkànjàǹkàn láti ìlú òyìnbó ni ó wọlé sí Nàìjíríà. Chief Akíntóyè Ògúndójú, Gbọ́baníyì one of France, chairman Titech Company ní Paris, France, tó tún jẹ́ chairman Titech Nigeria Limited ní mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àwọn pẹ̀lú Mr Ayọ̀kúnlé Oyèwálé tí wọ́n ń pè ní owó tútù AY.
Aláṣẹ Ayọ̀lak Petroleum Nationwide náà làwọn délé dóko pẹ̀lú baálẹ̀ Ambassador Bukola Ọ̀jẹ́lànà JP, baálẹ̀ Òdòmògùn Ìjẹ̀bú Mushin náà káfàtà. Mo kí Mr Esese Friday of France, Oṣòdì bọ́ọ̀yìn, pẹ̀lú Adéìtẹ́ Olúwafẹ́mi of France, Ìjẹ̀bú bọ́ọ̀yìn, ọ̀rẹ́ ọkọ ìyàwó tímọ́tímọ́, gbogbo yín la kí, ẹ kú àdúró tí ẹni yín lọ́jọ́ gbogbo. Mr Sylvester from Germany, tí gbogbo ayé ń pè ní Mr Big Shoe ní Germany ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ní mòsì. Mo kí Mr Dixon, aka Dollar Man, àwọn ni president àwọn Great Men Club of Bordeaux, France, pẹ̀lú gbogbo family wọn náà ni mò ń kí pátápátá. Ọkọ ìyàwó ń kí yín o pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ yín lórí ìgbéyàwó tó fẹ́ wáyé. Alhaj Abdulateef, ààrẹ fún gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè France nu, wọ́n ṣe bẹbẹ ìgbéyàwó tí ń bọ̀ yìí o, lọ́lá adániwáyé kò ní bá wa ní sàréè. Gbogbo ẹgbẹ́ Keget Club ìyẹn ní diaspora, ẹ ṣeun ṣeun. Edo Union France, akú palẹ̀mọ́. Olómiyè of Belgium, alága DJ Top Entertainment Antwerp ní Belgium ní. Mr Remi láti Sweden, aláṣẹ Remton Clinic Company ní Sweden làwọn, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Mo kí Alhaj Ọmọtáyọ̀ Abdulrasheed Shitu láti London, ọ̀rẹ́ ọkọ ìyàwó tímọ́tímọ́ ní í ṣe pẹ̀lú Mr Rafiu Adeniyi Hussein, aláṣẹ King Plantain Chips Enterprises ní Nàìjíríà làwọn jẹ́. Ìfọwọ́sowọ́pọ̀ yín fún Mr Sunday lórí ìgbéyàwó tó fẹ́ wáyé, ó wúni lórí, ó sì jọni lójú jọjọ. Mr Victor Ezeibe, ẹ ṣeun, ẹ kú àròtì. Mr Tolúlọpẹ́ Aníbàbá láti Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Chief Adéyẹmí Adéwùmí Jasper, àwọn ní Chief Edu Celebrity One of Ilia. Gbogbo wọn pátá ni wọ́n péjú síbẹ̀ bọ́jọ́ bá pé. Kọjọ́ tó pé ni wọ́n ti náwó tí wọ́n sì ti ná gbogbo ara lórí ayẹyẹ. Gbogbo wọn pátá ni wọ́n padà kì lọ́kọ̀ọ̀kan lẹ́yìn ayẹyẹ ìgbéyàwó. Ẹ máa retí, ó sì ń bọ̀ dẹ̀dẹ̀. Gbogbo ẹbí ọkọ, gbogbo ẹbí aya, gbogbo ọ̀rẹ́ ìyàwó, gbogbo ọ̀rẹ́ ọkọ náà là ń kí. Ẹ ṣeun, ẹ kú àdúró ti Mr Sunday Olúwatósìn àtaya rẹ̀. Gbogbo akitiyan yín láti jẹ́ kójú ọmọ tì wọ́n, òun ni Mr Sunday ń jíṣẹ́ lọ́lá àdániwáyé. Ẹ̀ ní mọ̀nira títí ayé kánrin kéṣe. Ìgbéyàwó tó ń bọ̀ yìí o, á bá gbogbo wa náà láyọ̀. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ̀ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lá lẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kókó bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, alùjẹ̀nù òkè tí ń yapa láìgbọ́ràn.